Ìdín ìlẹ̀kẹ̀, ìdín ìlẹ̀kẹ̀ ń yí gbìrígbìrí. Adébáfún olólà ọmọ asámọlọ́gbẹ́ gbowó. Ìgbà tí ń tọ̀run bọ̀ wáyé, ẹbọ rẹ gbogbo làwọn ní kó ṣe. Ẹni tí a bá dá odò Ifá òdì lọ́tún, ìrẹtẹ̀ ló sì fún. Ifá ní kí eléyìí orúbọ ire gbogbo. Ifá pé púpọ̀ ní ọlà fún ẹni tí a dá Ifá yìí fún. Ifá ní kí eléyìí kó béèrè ohun tí Ògún olólà gbà, kó sì bọ́ dáadáa. Ẹ rí olólà tí Ifá ń sọ̀rọ̀ nínú odù yìí, òun lọ kápọ́nlẹ̀ ọtí alẹ̀ ilé ayé tóun ń lọ, ayé yẹ̀ òun, òun rí tajé ṣe iṣẹ́ ẹ̀sìn òun ò dìṣẹ́ lẹ́nu sí òun, ọ̀nà rẹ̀ gbogbo là fóun ìní ń dáfá sí. Wọ́n ní kí olólà kó tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ẹyẹlé, kó tọ́jú ọ̀pọ̀lọpọ̀ àyébọ̀ adìyẹ àti àwọn èròjà Ifá. Olólà ò jiyàn, ó rúbọ, ó rúbọ tán, ọgbàlẹ̀ ayé wá. Ìgbà tí olólà délé ayé, táwọn èèyàn bá ti lọ sọ́dọ̀ olólà, yóò sá wọn ní abẹ. Tó bá ti sá wọn lábẹ, wọn ó tún fún un lówó. Ifá pé kí eléyìí ó rúbọ sẹ́nu iṣẹ́. Ifá pé lẹ́nu iṣẹ́ tí ń ṣe, Ifá pé ire ajé ti dé fún, ọlá sì ti dé pẹ̀lú. Ọ̀tàn ìjó ní jó, ayọ̀ níyọ̀, ìyìn awo awo yìnfà, Ifá yin Olódùmarè ọba lọ́run, ìyìn àwọn ìdínlẹ̀kẹ̀ ń yí gbìrìgbìrì. Adébá fún olólà ọmọ asámọlọ́gbẹ́ gbowó. Ìgbà tí ń tọ̀run bọ̀ wáyé, ẹbọ rẹ gbogbo làwọ ní kó ṣe. Kéèpẹ́ ọ̀nà òjìn, ẹ bá mi ní jẹ̀bútú ire, jẹ̀bútú ire ńlẹ́rì ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ifá pé òun mú bẹ̀ òun fi tì níbi tí a ti gbé dá ìdín ìlẹ̀kẹ̀. Ọ̀tẹ́rẹ́rẹ́ ilẹ̀ ń yọ, ọ̀tẹ̀rẹ̀rẹ̀ ilẹ̀ ń yọ, ilẹ̀ ń yára wájú, èrò ẹ̀yìn ẹ̀ fiyèsí. Adífá fún ọ̀pọ̀ lóhùn kọ̀ǹkọ̀, wọn ò mẹ́wùrù jó lórí ẹgbẹ́, ó lẹ́ni ó bojú wẹ̀yìn ńlọ́bẹ̀gbẹ́ wọ̀nyí jẹ́. Ẹni tí odù Ifá ìdínlẹ̀kẹ̀ bá bí tàbí ẹni tí a bá da fún, Ifá ní ká kí eléyìí nílọ̀ pé ìdínlẹ̀kẹ̀ kì í bá wọn dájọ́, látàntorí kí àjọ mọ́ bá tú tó bá dorí ẹ̀ ìní. Ẹ̀rí ọ̀pọ̀lọ́, ìkọ̀ǹkọ̀ àti ẹ̀húrù, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìní wọ́n ń dájọ́. Ọ̀pọ̀lọ́ kó ti tiẹ̀, ìkọ̀ǹkọ̀ náà kó àjọ tiẹ̀. Kété tó dorí ẹ̀húrù ìní àjọ dàrú. Fápé kí eléyìí ó rúbọ ẹ̀, fápé kí nǹkan mọ̀mọ́ bá máa dàrú tó bá ti dorí títí ẹ̀, pàápàá kó ṣọ́ra fún àjọ ní dídá lójú ìdín ìlẹ̀kẹ̀. Fápé ẹbọ ni kí eléyìí ọmọ rú. Ìdín ìlẹ̀kẹ̀ ń yí gbìrígbìrí. Adébáfúnjó kòmí tí ìṣayẹ Ọ̀rúnmìlà, ọ̀bájókòó mi ò gbóbì ayáwó, jókòó mi ò gbóbì ayáwó. Ìdín ìlẹ̀kẹ̀ ń yí gbìrígbìrí. Adébáfúnjó kòmí tí ìṣayẹ Ọ̀rúnmìlà, ọ̀bájókòó mi ò gbóbì ayáwó, jókòó mi ò gbóbì ayáwó. Ifá pé eléyìí kó ṣe ètùtù, bẹ́ẹ̀ kó fi obì bọ òkè ìpọ̀rí rẹ̀ kí aya rẹ̀ kó mọ́ bá a máa sí lọ síbọ̀ níbi tá a ti gbé dá ìdín ìlẹ̀kẹ̀. Ifá pé tó bá jẹ́ pé obìnrin la bá da fún, tó bá pé yóò rúbọ ibùjókòó ẹ kí ó lè bá a ní ibùjókòó ayọ̀ lójú ìdín ìlẹ̀kẹ̀. Àkùrọ̀ gúdúgbù mọ̀yínkín mọ̀yínkín. Adébá fún ẹ̀hùrù ọ̀kọ̀jà tí ń lọ rè báwọn múlẹ̀ bùdó. Ẹ̀bọ̀ wọn ni ó ṣe. Ẹni tí a bá dá odò Ifá òdí lọ́tún, ìrẹtẹ̀ ló sì fún. Ifá pé òun péré ilé kíkọ́ fún eléyìí. Ifá pé tí eléyìí bá fẹ́ kọ́lé, kó rí i pé ibi tóun kọ́lé sí, àkàtà ibi tí odò wà ìní kó kọ́lé sí, kó má jìnnà sí odò púpọ̀. Ifá pé nítorí ire ni. Ẹ̀rí ẹ̀hùrù ọ̀kọ̀jà tí Ifá ń sọ̀rọ̀ yìí, òun ló mú ọkàn ó fi kéjì, òun donílé lórí, àṣírí òun bò, ẹni ń dáfá sí. Wọn ní kó rúbọ. Ó rúbọ tán, àwọn awo ṣe àkótó Ifá fún odò nílé lórí. Inú rẹ̀ dùn, Njó ń yọ̀ ìyẹn awo awo yẹn fa Ifá yẹn Elédùmarè ọba lọ́run, ìyẹn àwọn akùrọ̀ gúdúgbú mọ̀yínkín mọ̀yínkín. Adébá fún ẹ̀wúrò ọ̀kọ̀jà tí lọ́ọ́ rè bá wọn múlẹ̀ bùdó. Ẹbọ wọn ni ó ṣe kìpẹ́ bẹ́ẹ̀ ní èjìnà ẹ bá ní jẹ̀bútúre jẹ̀bútúre ńlẹ́rì ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ìdá amílẹ̀kẹ̀ ń yí gbìrìgbìrì. Adébá fún àti kékeré mojú ọkọ èyí tí ó fi rìn ẹsẹ̀ gbáàyò. Ẹbọ làwọn ní kó ṣe òun gbẹ́bọ níbẹ̀ ó sì ṣẹbọ rírú ẹbọ èrò àtùkà èṣù. Ẹ bá ní ní wọ̀wọ́ re wọ́wọ́ re ńlẹ́rì ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ifá pé kí eléyìí pàápàá tó bá jẹ́ pé obìnrin la bá da fún kó tọ́jú ìwà ẹ̀. Ifá pé kí ó lè bá a ní ibùjókòó ayọ̀, kó má ṣaàgùn sórí ọkùnrin torí pé ọfẹ́ fẹ́, kó má ṣaàgùn sí, pàápàá kó má tu ọkọ àtìyàwó ká kó wọn bá fi lè ráyè. Ifá pé kó má ṣe bẹ́ẹ̀. Ifá pé ìwà rẹ̀ ni kó tún ṣe. Ifá pé tó bá lè tọ́jú ìwà ẹ̀ tó sì rúbọ, Ifá pé òun péré ibùjókòó ayọ̀ fún. Tó bá jẹ́ ọkùnrin náà la bá da fún, Ifá pé kó rúbọ, pàápàá kí aya rẹ̀ kó má bàa di aya aláya. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.